Wọ́n máa kọ́ ka ilé iná.
They will count this.
Gbà gbàdání.
They will count this.
Wọ́n máa kọ́ ka ilé iná.
They will count this.
Ìwọ ni mo gbé fún.
You are the owner.
Ìwọ ni mo gbé fún.
You are the owner.
Ẹ ṣé sà.
Wọ́n á bá yín kà á.
They will help you count it.
Bàbá tí wàá parí ní tó bá wà ń bẹ kàjẹ́ ká mọ̀.
After the service, they don't know the amount.
Àánú sì máa tẹ ọmọbìnrin lọ́wọ́.
Mercy will locate you.
Ọlọ́run fi lè bẹ̀rẹ̀ àánú fún ẹni.
God.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lórúkọ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Ọmọ mi ò dẹ̀ ti gbára lẹ̀ fún wọn.
And when my mom did not agree.
Sorry sister, kí ló ṣe yín báyìí? Ẹ dìde. Iná ló ṣọwọ́ yín báyìí. Sorry. Sorry, I love you.
Bàbá wa nífẹ̀ẹ́ yín.
Sorry, I feel for you.
Bàbá wa ní àwọn mọ irú nǹkan tẹ̀ ń là kọjá.
Ọdún wo lè lè ṣẹlẹ̀?
Ó ṣẹlẹ̀ ní year 2000, mo mú evidence dání lọ. Ó ṣẹlẹ̀ ní 2001.
Ọdún wo lè 2001.
Bẹ́ẹ̀ni sà, ìgbà yẹn daddy mi wà.
Daddy yín wà ńgbà yẹn.
So daddy mi gbìyànjú títí wọ́n fi mí sí newspaper.
Kí ló ṣẹlẹ̀? Bó ló ṣe ṣẹlẹ̀? Ṣé iná lálẹ́ wo ló lé?
Wọ́n fi kerosene sínú lantern.
Ẹ̀ ń fi kerosene nu láńtà.
So iná wà nù lantern yẹn.
Iná wà nu láńtà yẹn.
Wá gbiná mọ́ mi lọ́wọ́.
Ó wá gbiná mọ́ yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni sà. So ìsinyìí daddy mi kú ní 2005.
Daddy yín ti wá kú báyìí.
Mummy mi wá ń tọ́jú
Ẹ wo ohun tí kerosene àti láńtà àǹtí kọjú sáwọn èèyàn, fi àwọn èèyàn, fi àwọn èèyàn, fi ọwọ́ rẹ̀ àwọn èèyàn.
Show it to the people.
Wo ohun tí kerosene àti láńtà sọwọ́ àǹtí ìdá.
Look at what kerosene and lantern saw.
Òní làánú wá ọ rí.
Today, mercy.
Máa bọ̀. Kí ló wá ń ṣe báyìí? What are you doing for now?
Bàbá ní kí lẹ̀ ń ṣe?
Mummy mi ló ń tọ́jú mi láti.
Mi gbọ́.
Mummy mi ló ń tọ́jú mi láti 2005 tí daddy
Ẹnjìníà, kí ló dé? Mummy yín ló ń tọ́jú 9005. Ṣé mummy yín wà níbí?
Ó ṣe mí láàánú pé mummy mi padà fi ayé sílẹ̀ ní April 1st ọdún yìí. Látìgbà yẹn mo rí ìrànlọ́wọ́. Kò sí ilé church tí máa rí ni mo ń sùn. Kò sí iṣẹ́ kan pàtó gan lọ́wọ́ mi báyìí. Ni mo ṣe gbọ́ ìròyìn bíbá ìmọ̀ wá ní kí n wá bóyá máa rí àánú gbà.
Ọ̀rẹ́ kọjú sáwọn èèyàn.
Turn to people.
Fi ọwọ́ ẹ̀ àwọn èèyàn.
Let people see everything.
Ẹ jẹ́ káwọn èèyàn rí.
Let people see it.
Ní tí mo ń sọ nípa àánú tó rí gbà nù.
That's what I'm saying about mercy.
Ṣé wo ò rọ kerosene sínú láńtà rí?
Have you never used kerosene in
Ta ni ò rọ kerosene nínú láńtà rí bí? Tí iná dẹ̀ tún wà nínú láńtà yẹn. Sorry, káwọlẹ̀. Sorry. Sorry. I love you. Sorry.
Bàbá wa láwọn nífẹ̀ẹ́ yín.
Sorry.
Bàbá wa láwọn mọ nǹkan tẹ́ ń là kọjá.
Ọdún wo lẹ́ni daddy yín kú?
2005.
2005.
Bẹ́ẹ̀ni sà.
Màmá yín tó tún tọ́jú yín.
Wọ́n kú ní April 1st.
Òun náà tún kú ní April 1st ní ọdún yìí.
Bẹ́ẹ̀ni sà. Bẹ́ẹ̀ni sà.
Ṣé ẹ má dì rárá? Ṣé ẹ lọ́kọ rárá?
Rárá sà.
Ẹ lọ́kọ?
Bẹ́ẹ̀ni.
She has never been married.
Ọkùnrin ò ní fẹ́ fẹ́ wọn.
The men will not want to date.
Jésù, Jésù, Jésù. Eléyìí lágbára o.
This is powerful.
Eléyìí lágbára. Súnmọ́ bí, arábìnrin, máa bọ̀. Súnmọ́ bí, ojú síwájú. Kí wàá ló fẹ́ ṣe báyìí?
Ó wù mí kí n máa ṣòwò.
Báwo ló ṣe ṣòwò pẹ̀lú ọwọ́ yìí?
How will you do it with your hand?
Mo máa ń gbìyànjú níwọ̀nba.
Báwo ló ṣe máa ń rọ́wọ́ jẹun?
How do you eat?
Mo máa ń lo ọwọ́ ọ̀tún mi fi jẹun.
Number one náà. Number one náà.
Number one,
Ọrẹ tá a dà lónìí yìí
our offering today
àti ìdá mẹ́wàá wa, ẹ má dà fún ṣọ́ọ̀ṣì.
and our tithe is not for church.
Tí n bá parí ìwàásù, a máa wọnú ọrẹ àbí àti ìdá mẹ́wàá.
We will enter the tithe and offering.
Service ti change báyìí.
The service have changed.
Ọrẹ rẹ àti ìdámẹ́wàá rẹ wàá máa dá báyìí.
Your tithe and your offering. Bring it.
Ọrẹ tó fẹ́ dá lónìí àti ìdámẹ́wàá rẹ wàá máa fi ilẹ̀ lẹ́bàá.
Your offering today and your tithe.
Ẹ bá gbàgbọ́ wà o.
Don't bring
Ọrẹ tó ló mú wá lónìí fún òní ọjọ́ ìsinmi.
today's offering and the offering.
Àtòun àti ìdámẹ́wàá méjèèjì pọ̀ máa kó bọ̀ ẹ máa jù ú lẹ́ báyìí.
Yeah, put it down.
Àtọrẹ o àti ìdámẹ́wàá o àtò fẹ́ ṣètọrẹ àánú fún ṣọ́ọ̀ṣì máa fi lẹ̀.
And your tithe. And the Just be dropping it.
Iná ló sọ ọ́ di báyìí.
It's fire that turned you to this.
Iná ló sọ ọ́ di báyìí.
It's fire that turned you to this.
Mo dẹ̀ nílé lórí church tí n bá ti rí ni máa ń sùn báyìí.
The woman said she has no shelter.
Ọrẹ àti ìdámẹ́wàá tó mú wálé ni.
Your offering and the tithes you brought today.
Ọrẹ àti ìdámẹ́wàá tó mú wálé ni.
Your offering and tithe today.
Ọrẹ àti ìdámẹ́wàá tó mú wálé ni.
The offering and tithes you brought today.
Ẹ bá ń wá pólíbàgì kan wá.
Please help me look for a poly bag.
Ọrẹ àti ìdámẹ́wàá tó fẹ́ dá máa bá ń filẹ̀ báyìí.
The offering and the tithe you brought today, be dropping it.
Ìbá pé 1 million máa dá síbẹ̀.
Even if it is 1 million, our father asked you to drop it now. Even if you have donation,
Àtọrẹ àti ìdámẹ́wàá tó mú wálé ni.
your tithe,
Pé mo fẹ́ dá ọrẹ àti ìdámẹ́wàá lónìí.
Your tithe and offering today.
Iná ló sọwọ́ yín dàbá yìí.
Bẹ́ẹ̀ni sà.
Náwó yẹn sókè. Ẹ jáwọn èèyàn ráyè kọjá.
Let people come here easily.
Ẹ jáwọn èèyàn ráyè kọjá.
Let there be a good passage.
Ìyá káwọn yẹn lẹ. Àtọrẹ àti ìdámẹ́wàá tó mú wá.
Your offering and your tithe.
Ṣé pólíbàgì máa gbà báyìí?
Will this polybag be enough? Ẹ jẹ́ á fi àyè sílẹ̀ láàrin yẹn for easy passage.
Àtọrẹ àti ìdámẹ́wàá tó mú wá.
Your offering and your tithe.
Àtọrẹ àti ìdámẹ́wàá.
Your offering and your tithe that you brought today.
Ó yá, ẹ máa dì inú láìlọ́n yẹn. Ẹ máa dì inú láìlọ́n yẹn. Mi ṣé láìlọ́n yẹn ti yá ni? Eléyìí ni kó bá gbà yẹn. Àtọrẹ àti ìdámẹ́wàá tó mú wá.
All your offering and tithes today, bring it now.
Àtọrẹ àti ìdámẹ́wàá.
All your offering and your tithes, bring it now.
Wọ́n á farabalẹ̀ bẹ́ẹ̀ jókòó ti owó yẹn, wọ́n á kà á.
They will count all the money.
Àtọrẹ àti ìdámẹ́wàá tó mú wá.
Your offering and your tithe, drop it now.
Ó yá, bá ń dípọ̀, dá mi lóhùn, dípọ̀.
Sum everything together, pack it together.
Ah, ṣé àwọn yòókì kan ni?
People are still coming.
Àtọrẹ àti ìdámẹ́wàá tó mú wá.
The offering and the tithe that you brought.
Very good.
Ó dáa bẹ́ẹ̀ yẹn.
Very good.
Ó dáa bẹ́ẹ̀ yẹn.
Ó yá, down, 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 down.
The fast, the fast.
Very good.
Ó dáa bẹ́ẹ̀ yẹn.
Ó yá, polybag tó sọ̀dà torí lè ti yá.
Where is the second one?
Dá mi lóhùn.
Wọ́n sì mú owó bọ̀ sí.
Ẹ máa jù lẹ́lẹ̀, ẹ máa jù lẹ́lẹ̀.
Be dropping
Sílẹ̀ yẹn.
The remnant on the ground.
Ẹ filẹ̀ bẹ́ẹ̀. Ẹ filẹ̀ wá. Mi ìmọye tó wọ̀ yìí máa jẹ́, àǹtí.
I don't know the amount.
Mi ìmọye tó máa jẹ́.
I don't know the amount.
Wọ́n máa kọ́ ka ilé iná.
They will count this.
Gbà gbàdání.
They will count this.
Wọ́n máa kọ́ ka ilé iná.
They will count this.
Ìwọ ni mo gbé fún.
You are the owner.
Ìwọ ni mo gbé fún.
You are the owner.
Ẹ ṣé sà.
Wọ́n á bá yín kà á.
They will help you count it.
Bàbá tí wàá parí ní tó bá wà ń bẹ kàjẹ́ ká mọ̀.
After the service, they don't know the amount.
Àánú sì máa tẹ ọmọbìnrin lọ́wọ́.
Mercy will locate you.
Ọlọ́run fi lè bẹ̀rẹ̀ àánú fún ẹni.
God used it to
Wàá rí àánú gbà.
Àmín Jésù.
Protocol kan kó tẹ̀lé kí wọ́n lè mọ bá ṣe máa tọ́jú ẹ̀.
Protocol is follow up.
Come and sit down.
So that we know how to
God bless you. Go and sit down.
Celebrate Jesus. Celebrate Jesus. Put your hands together and celebrate Jesus. Ẹ tẹ̀lé protocol yẹn. God bless you, ma. Ọlọ́run aláàánú.
Lẹ́yìn ká parí kí n sórí ọ̀fẹ́.
After the praise, I will after
Ọrẹ rẹ àti ìdá mẹ́wàá rẹ ó ṣe kí ni? Ó ti jẹ́ tẹ̀wọ́gbà.
It's acceptable.
Kò nídìí àmì.
It's not about amen.
Kí mo ní ò nídìí.
It's not about amen.
Ẹni tí ò lè rọ́wọ́ lò mọ́ yóò rọ̀wọ́ yẹn lórúkọ Jésù.
Someone that can't use that. Amen.
Wo ohun tí iná sọwọ́ ẹ̀dá.
Look at what fire.
Bàbá ẹ̀ kú, ìyá tún kú lọ́dún yìí.
Even the fire. The mother died this year.
Kò sọkùnrin tí ó fẹ́ débi débi pé yóò fẹ́ bímọ.
There's no Before you go to bed.
Ntọ́ wa ló kọ́ ọ̀sì ẹ̀, òun ló pa mí lẹ́kún jù. Kerosene àti lantern.
Kerosene And lantern. Very shocking.
Láì ṣe petrol, láì ṣe gáàsì.
It's not gas, it's not petrol.
Kerosene.
Only kerosene. In lantern. Àánú Ọlọ́run.
Ẹ jẹ́ kó lọ fi yẹn bẹ̀rẹ̀.
You know, I use that to start something.
Hallelujah dáadáa. Bá mi kí hallelujah ńlá kan.
Hallelujah.
Àánú Ọlọ́run.
Mercy of God.
Má gbàgbé o.
Don't forget.
Tí wọ́n bá ń tajà rẹ tó ń rí tà.
And you are doing a good business.
Wọ́n sọ pé torí pé o mọ̀ ń tà o.
Don't think, don't
Ọlọ́run ò mọ ọjà yẹn tà.
You never know how to sell.
Àánú lórí.
You only receive mercy.